Ògo ni fún ọ lókè ọ̀run.
Glory be to God in the highest.
Bàbá wa títí dé gẹ́gẹ́ bí ìṣe wa láti wá fúnrúgbìn ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa.
Amen.
Ọ̀rọ̀ rẹ̀ náà tí a fúrúgbìn rẹ̀, gbogbo àwa tá à ń gbọ́, etí gbọ́ àyà gbà sí, Olúwa fi fún wa.
Amen.
A dúpẹ́ nítorí ẹ ti gbọ́, ẹ ṣiṣẹ́. Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Gbogbo olùgbọ́ wa, a sọ fún yín ní jẹjọ wípé a tún tó sọ náà pé a wà ní orí òkè ìtura Revival and Prayer Mountain.
All our listeners, just like we did mention last week, that we are situated at a Mountain of Comfort at Elega side in Abeokuta here.
Ṣàjẹ́.
Suggest
Bá a bá rí ẹnikẹ́ni tó fẹ́ rí wa
if there be anyone that would like to see us
tàbí ó fẹ́ kàn sí wa,
or that want to contact us,
ẹ pè wá lórí aago yìí:
you can always reach us on this phone number: 080
080 280
20 280
367 44.
367 44.
Lẹ́ẹ̀kan sí: 080 28
Once again, 080 28
03 36
03 36
74 4.
74 4.
A tún wà ní 090
You can reach us also on 090 77
77 00
00 81 51.
81 51. Praise the Lord.
Hallelujah.
Àkọlé ọ̀rọ̀ tí Ọlọ́run tí a gbọ́ lónìí
The title of today's message we are going to listen to
tí a fẹ́ gbé yẹ̀wò ní ìpọ́njú
that we shall be examining is what I call hardship,
tàbí ìdánwò.
Or let me say trial.
So ìpọ́njú àti ìdánwò yìí, wọ́n fi agagbága nínú ìrìn àjò ìgbàgbọ́.
Hardship and trial, they most times work side by side in the journey of faith.
Ṣùgbọ́n ohun tí a ń wò nínú ẹ̀ ni pé ìpọ́njú ni ìjìyà tí kò lẹ́tọ̀ọ́ táyé fi ń jẹ àwọn ọmọlẹ́yìn Kìrìsìtánì.
Hardship is undeserved punishment that the world inflicts on followers of Christ.
Ìgbà míì náà àwọn ọmọ ayé máa rí irú ìjìyà bẹ́ẹ̀.
Sometimes worldly people too do experience that.
Ṣùgbọ́n èṣù aládé ayé yìí, Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀ ló ń fa gbogbo àwọn ìrúkèrúdò yìí.
The devil, the prince of this world, Satan and his host, they are the cause of all this upheaval.
Ìgbà míì dẹ̀ ó ń wá láti ọwọ́ àwọn ọ̀tá
Sometimes it comes from the enemy
tàbí àwọn asòdì sí Kìrìsìtẹ́nì
or from the Antichrist.
láti mú kí ara lè ní ènìyàn títí dé ojú ikú.
For somebody to be so agonized to the point of death.
Ìṣòro yìí ń pa ọ̀pọ̀lọpọ̀ ìdílé ọmọ Ọlọ́run ní ẹkún.
This problem is bringing tears to many families and many children of God.
Nítorí ó mú ìkorò kíkan wọ inú ẹbí àti ìdílé àtàwọn tí ayé fẹ́ pọ́n lójú.
Because it brings sore bitterness into family, into relationships, and those that the world wants to afflict.
Ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ń kú sínú ìdánwò tàbí ìṣòro yìí.
The reason is that many people, they die inside this trial or this hardship.
Ó tún ṣeni láàánú wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run tó yẹ kó dìde fún ìrànlọ́wọ́, wọn ò ṣe é.
It's a pity that most ministers of God that ought to come to somebody's aid, they refuse to render help.
A tún rí náà nínú ìjọ Ọlọ́run lénìí nítorí ẹni tó ń jìyà tàbí tó wà nínú ìpọ́njú kì í ṣe ọmọ ìjọ wọn.
We also see that in the churches today, because the person going through hardship is not a member of their church.
Ó burú jáì, ó yẹ kí Kìrìsìtẹ́nì lè dìde fún ìrànlọ́wọ́ Kìrìsìtẹ́nì.
It's so bad that Christians cannot arise for the help of fellow Christians.
Tó bá jẹ́ wípé gbogbo wa ń dìde fún ìrànlọ́wọ́ ara wa, ọ̀pọ̀lọpọ̀ wa ò ní kú sínú ìṣòro yìí.
If we all come to our brother's aid and we help one another, most people will not have died inside their problems.
Mo rí wípé ẹ̀sìn àbáláyé kò rí bẹ́ẹ̀ púpọ̀ bíi tàwa Kìrìsìtẹ́nì.
I could see that the traditional worshippers are not so much like that, like we Christians.
Wọ́n máa ń dìde fún àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ ara wọn.
They normally come to each other's assistance.
Ó yẹ káwa náà ọmọ bíbí Kìrìsìtẹ́nì lè máa ran ara wa lọ́wọ́.
We Christians ought to help one another.
Ká má ṣe ẹlẹ́yàmẹ̀yà. Jésù yìí sáà ni àti Bíbélì òun ló pin ohun gbogbo fún gbogbo Kìrìsìtẹ́nì.
We shouldn't discriminate. After all, we all preach Jesus, and Jesus is the center figure of Christianity.
Nítorí náà, mo ń rọ gbogbo wa, gbogbo ẹnikẹ́ni tó rí ní arákùnrin, arábìnrin, Tó wà nínú ìṣòro tàbí ìpòrúru ọkàn ló yẹ ká dìde fún ìrànlọ́wọ́ rẹ̀.
Therefore, I'm urging every one of us, whoever that you see is in problem or is in difficulty, you need to arise for his help.
Bá a tiẹ̀ lówó lọ́wọ́, ó yẹ ká ní ọ̀rọ̀ ìtùnú
Even if you have money, we should have consoling words
tí a lè fi ìtu àwọn ènìyàn bẹ́ẹ̀ ní inú.
that we can use to console such people.
A lè lo àkókò wa láti fi àdúrà ràn lọ́wọ́.
We can spare time for prayers for that person.
A lè lo àkókò wa láti fi ààwẹ̀ ràn lọ́wọ́.
We can create time for fasting for that person.
A lè lo àkókò wa láti fi ìṣọ́ òru ràn lọ́wọ́.
We can create time for to observe vigil for such person.
Àwọn ogun àti ìdánwò pẹ̀lú wàhálà yìí la fẹ́ gbé yẹ̀wò lónìí.
All these battles and trials are what we want to examine today.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé mímọ́ wí sí èyí.
Let's see what the scripture says about this.
Nínú ìwé First Peter 5 verse 8 to 11.
In the book of First Peter chapter 5, verses 8 to 11.
Ẹ máa wà ní àìrékọjá.
Gbogbo ọmọ Ọlọ́run pátá ni Ọlọ́run bá sọ̀rọ̀ níbí, torí Bíbélì kan ṣoṣo yìí náà ni òdiwọ̀n ìgbàgbọ́ wa.
God is speaking to all children of God because Bible is our standard.
Nítorí náà ó ní ká wà ní àìrékọjá.
He said we should be sober.
Ẹ máa ṣọ́ra.
Gbogbo ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ ní ẹ̀mí ìṣọ́ra.
Every Christian must be vigilant.
Nítorí èṣù ọ̀tá yín.
Torí wípé ọ̀tá kan ṣoṣo tá a ní nínú ayé náà ni èṣù.
Because the only enemy we have on earth is the devil.
Bí kìnìún ti ń ké ramúramù.
Èṣù tí mo pè ní ọ̀tá gbogbo wa yìí.
The devil is our enemy.
Òun ló fàjẹ́ lájẹ́ tó fi ní èèyàn lára.
He's the one that gives people witchcraft spirit that they are tormenting people.
Òun ló fún oṣó ní oṣó kó fi ní èèyàn ní ara.
He give people wizardry that they use to torment people.
Gbogbo agbára òkùnkùn pátá látọwọ́ èṣù ni.
Every power of darkness, they are from the devil.
Àwọn ènìyàn tó ní yìí, wọ́n ń lò láti fi ní àwọn tí kò ní ní ara àti láti fi pọ́n wọn ní ojú.
Those that are possessed by this spirit, they torment others with it and to bring hardship to them.
Ìdí nìyí tó fi jẹ́ pé àwa tá a ti dọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì gbọ́dọ̀ máa ran ara wa ní ọwọ́.
That is why we Christians, we need to help one another.
Bíbélì wa sọ fún wa pé
Bible says,
Ẹ máa ṣọ́ra.
ká máa ṣọ́ra.
Nítorí èṣù ọ̀tá yín.
Ọ̀tá kan ṣoṣo tá a ní lèṣù.
Bí kìnìún ti ń ké ramúramù, ó ń rìn káàkiri, ó ń wá ẹni tí yóò pa jẹ kiri.
Ṣé ẹ ti rí báyìí bí kìnìún ṣe ń ké ramúramù tó rìn káàkiri
Like the lion is running about, seeking about,
ó ń wá ẹni tí ó pàjẹ́ kiri.
He's looking for whom to devour.
Ẹ wá wo, kì í ṣe màálù ló fẹ́ pàjẹ́.
Ẹni tí kí ẹ̀yin
He's not looking for cow to kill.
Kì í ṣe ẹrankẹ́ran.
He's not looking for any other animal.
Ó ń wá ènìyàn tí ó pàjẹ́.
He's looking for human being to kill.
Ìdí nìyí tá a gbọ́dọ̀ fi máa ran ara wa lọ́wọ́ nínú ìpọ́njú àti
That's why we need to help one another in problems and difficulties.
A ti mọ̀ pé ọwọ́ ti tẹ eléyìí, wọ́n fẹ́ pàjẹ́.
We know that, oh, this one is under their grip.
Tiwa ni láti fi àdúrà ràn wọ́n
Ours is to assist that person in prayer.
Ẹni tí kí ẹ̀yin kí ó kọ ojú ìjà sí pẹ̀lú ìdúróṣinṣin nínú ìgbàgbọ́.
Ẹ̀yin náà tí wọ́n ń pọ́n lójú, tí wọ́n ń dánwò.
You that are tormented.
Bíbélì sọ fún wa lónìí pé lọ dojú ìjà kọ agbára tó ń gbógun tì ọ́.
Go and resist that power that is fighting you.
Lọ dojú ìjà kọ.
Kí ẹ̀yin kí ó mọ̀ pé
Go and resist it.
Lọ dojú ìjà kọ.
Go and resist it.
Lọ dojú ìjà kọ.
Go and resist it.
Nínú àwẹ̀, dojú ìjà kọ.
In fasting, resist.
Nínú àdúrà, dojú ìjà kọ.
In prayer, resist.
Ní ìṣọ́ òru, dojú ìjà kọ.
In vigil, resist.
Nínú ọ̀rọ̀ Ọlọ́run, dojú ìjà kọ.
In the word of God, resist it.
Lọ bá pásítọ̀ ẹ̀ kan tún jọ dojú ìjà kọ.
Meet your pastor so that you can resist them.
Mo gbàgbọ́ wípé ti Ọlọ́run ní ìṣẹ́gun.
I believe that victory belongs to God.
Ohun tó ní ká ṣe nìyí, ẹ jẹ́ á lọ ṣe é.
This is what he said we should do. Let's go and do it.
Kí ẹ̀yin kí ó mọ̀ pé ìyà kan náà ni àwọn ará yín tí ń bẹ nínú ayé ń jẹ.
Ṣé o ti rí báyìí?
You see?
Èṣù ò tún fi àwọn tó wà nínú ayé náà sílẹ̀.
Devil has not left those that are in the world.
Gbogbo bó ṣe ń dún kìràkìtà rẹ̀ tó ń wá ẹni tí ó bàjẹ́ kiri.
As he's bragging, boasting about, looking for whom to devour.
Àti Kìrìsìtẹ́nì àti ẹnikẹ́ni ló ń wá kiri o.
Both Anybody is looking for.
Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Ọlọ́run, Bíbélì ti sọ ọ̀nà àbáyọ.
But you children of God, Bible has made the way out.
Dojú ìjà kọ́.
Resisting.
Má mú ọ̀tá rẹ̀ ní ọ̀rẹ́ o.
Don't befriend your enemy.
Lóòótọ́, Bíbélì ní pé bí bá ń pọ̀tá wa, ká fún ní oúnjẹ.
Though Bible says if our enemy is hungry, give him food.
Kò ní kó o fi ṣọ̀rẹ́ o.
It didn't say you should make him friend.
O fẹ́yàn lóúnjẹ kò túmọ̀ sọ́rẹ́ rẹ ni.
You give somebody food doesn't mean he's your friend.
Wọ́n ní o dojú ìjà kọ ẹni tó ń gbógun tì ọ́.
Eh, resist the person wey go against you.
Ẹni wá bá ọjà gan ló wá ń gbé oúnjẹ fún ọ jẹ.
The person fighting is the one giving food.
Ṣé ò ti mú ọ?
Has he not captured you?
Nítorí náà, má jẹ oúnjẹ ọ̀tá rẹ rárá.
Therefore, don't eat the food of your enemy.
Ọlọ́run dẹ́ ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo tí ó ti pè yín sínú ògo rẹ̀ tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù, nígbà tí ẹ̀yin bá ti jìyà díẹ̀.
Bíbélì sọ wá pé ká dojú ìjà kọ.
Bible said we should resist him.
Ká dojú ìjà kọ èṣù.
We should resist the devil with our steadfastness.
Pẹ̀lú ìdúróṣinṣin ni.
Pẹ̀lú ìdúróṣinṣin.
With our steadfastness.
Pé ogun yìí kò ní borí mi.
That this battle will not overcome me.
Ìwọ náà ó wàá dojú ìjà kọ.
You too will resist it.
Ó bẹ̀rẹ̀ sí ní ja ogun fúnra rẹ̀.
You start fighting the battle by yourself.
Tó bá ṣe tó oúnjẹ ni, má jẹun mọ́.
Don't eat that food.
Mi ní o má jẹun títí láé o.
I never said you should not eat forever.
Títí fún ìgbà kúkúrú tó o fi lè ṣẹ́gun.
For the short time that you are going to win the battle.
Tó bá ṣe ìṣọ́ òru ni, ṣé.
If it's night vigil, do it.
Má fi oorun fún ìpéǹpéjú ẹ̀.
Don't give sleep to your eyelids.
Máa gbàdúrà.
Pray.
Láì sinmi.
Without resting.
Láì sàárẹ̀.
Without being weary.
Mo gbàgbọ́ Bíbélì ní kó o dojú ìjà kọ.
Bible says you should resist him.
Ohun ìjà rẹ dẹ̀ nìyẹn o.
And that is your weapon.
O máa dojú ìjà kọ èṣù.
You will resist the devil.
Àtọ̀tá rẹ̀ yẹ.
That's your enemy.
Títí ó fi di ajagun ṣẹ́gun.
Till you become a champion.
Ọlọ́run ó ràn yín lọ́wọ́ o.
May the Lord help us.
Yóò ràn gbogbo ìdílé onígbàgbọ́.
He will help all the Christian families.
Òun tìkálára rẹ̀ yóò sì ṣe yín ní àṣepé.
Ẹni tí a dojú ìjà kọ pẹ̀lú ìdúróṣinṣin ní ìgbàgbọ́.
The person should resist in steadfastness.
Yóò fi ẹsẹ̀ yín múlẹ̀, yóò fún yín ní agbára.
A ti fò ó, màmá. A ti fò ó. Ẹni tí kí àwa kí ó dojú ìjà kọ.
The person should resist.
Pẹ̀lú ìdúróṣinṣin.
Ẹni tí kí ẹ̀yin kí ó kọ ojú ìjà sí pẹ̀lú ìdúróṣinṣin nínú ìgbàgbọ́. Kí ẹ̀yin kí ó mọ̀ pé ìyà kan náà ni àwọn ará yín tí ń bẹ nínú ayé.
Àwọn ẹgbẹ́ wa tó wà nínú ayé, ìyà kan náà ni. Èṣù ò fẹ́ ẹnikẹ́ni lọ́rùn lẹ̀.
Our colleagues in the world, they are suffering the same
So a jẹ́ Kìrìsìtẹ́nì, má tún sá padà sínú ayé.
That you are a Christian, don't run back to the world.
Wọ́n fìyà jẹ àwọn tó wà nínú ayé.
They are tormenting those that are in the world.
Faramọ́ Jésù ẹ o.
Cleave to your Jesus.
Títí ogun yẹn ó fi ṣẹ́ wọlé.
Till battle will be conquered.
Torí wípé ìjọba Ọlọ́run tí a pè ní 1000 ọdún sì wà tó fẹ́ lọ jọrọ̀ ẹ̀.
Because millennial reign is still coming.
Nítorí náà, mọ́ kúrò nínú ìhìnrere.
Therefore, don't leave the gospel.
Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo.
Ọlọ́run oore ọ̀fẹ́ gbogbo yẹ.
Tí ó ti pè yín sínú ògo rẹ̀ tí kò ní pẹ̀kun.
Ọlọ́run tó pè wá sínú ògo rẹ̀ tí kò ní pẹ̀kun nínú Jésù Kristi yẹ.
Nínú Kristi Jésù. Nígbà tí ẹ̀yin bá ti jìyà díẹ̀.
Ìlérí ẹ̀ ni pé kò ní ìyà ò ní jẹ wá rárá. Ṣùgbọ́n a jìyà fún ìgbà díẹ̀.
Òun tìkálára rẹ̀ yóò sì ṣe yín ní àṣepé.
Òun fúnra rẹ̀ ló lè wá gbà wá lọ́wọ́ èṣù àtọ̀tá, wá ṣe wá láṣepé.
Yóò fi ẹsẹ̀ yín múlẹ̀.
Á fẹsẹ̀ wa múlẹ̀.
Yóò fún yín ní agbára.
Á fún wa ní agbára.
Yóò fi ìdí yín kalẹ̀.
Á fìdí wa kalẹ̀.
Tirẹ̀ ní ògo àti agbára títí láéláé.
Ṣé o ti rí tí ẹni tí a gbẹ́kẹ̀lé ní ògo àti agbára. Èyí fi hàn wá pé àwọn ìdánwò àti ìpọ́njú yìí wọn lè borí ẹ̀mí wa.
This shows that these problems and trials, they can overcome our lives.
Nítorí Ọlọ́run wà fún wa.
Because God is on our side.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Second Corinthians 11.
Second Corinthians chapter 11,
Verse 23 to 33.
Verse 23 to 33.
Ìránṣẹ́ Kristi nìwọ bí?
Ṣé o ti rí báyìí? Ìbéèrè yìí wọ́n béèrè lọ́wọ́ ẹ, ó wà nínú ìpọ́njú àbí?
You are in hardship.
Ó dẹ̀ wà nínú ìṣòro.
And you are in problem.
Àwọn tó ti wà nínú ìṣòro ṣáájú rẹ̀ béèrè ìbéèrè.
Those that have been in problem before you.
Ṣé o jẹ́ ìránṣẹ́ Kristi?
Are you a minister of Christ?
Èmi ń sọ bí aṣiwèrè.
Àwọn Apostle Paul ní òun sọ bí aṣiwèrè.
Mo ta wọ́n yọ.
Òun ta wọ́n yọ.
Ní ti làálàá lọ́pọ̀lọpọ̀.
Ṣé o ti rí àwọn tó ti la ìpọ́njú àti ìṣòro kọjá? Kò yẹ kí tiẹ̀ ó bà ọ́ lẹ́rù.
Those that have
Bí ogun àti ìpọ́njú ò bá gbérú àwọn èèyàn bí eléyìí mì, kò lè gbé wa náà mì.
If battle did not swallow them, it cannot swallow us.
Praise the Lord.
Hallelujah.
Ní ti pàṣán mo ré kọjá.
Apostle Paul ló ń sọ̀rọ̀ yìí pé àìmọye pàṣán tóun ti jẹ nínú ìpọ́njú àti ìdánwò tòun.
Ní ti túbú nígbàkúùgbà.
Nínú pé kán rán èèyàn lọ ọgbà ẹ̀wọ̀n túbú àtìmọ́lé nítorí ó sọ̀rọ̀ Ọlọ́run ní ìgbàkúùgbà.
Ní ti ikú nígbà púpọ̀.
Nígbà púpọ̀ ni ikú ń dọ̀dọ̀ ẹ̀, ṣùgbọ́n tí ò lè pa á. Wò mí dáadáa, arábìnrin, arákùnrin tó ń gbọ́ mi.
Look at me very well, man and woman listening to me.
Ikú yẹn ò lè borí ẹ̀.
That death cannot swallow you.
Àrùn yẹn ò lè borí ẹ̀.
That disease cannot overcome you.
Ìdààmú yẹn ò lè borí ẹ̀.
That problem cannot overwhelm you.
Ìdánwò yẹn ò lè borí ẹ̀.
That trial cannot overwhelm you.
Ìpọ́njú yẹn, ìwọ ló borí ẹ̀.
That hardship you overcome.
Nígbà márùn-ún ni mo gba pàṣán 40 dín kan lọ́wọ́ àwọn Júù.
Nítorí ó kéde ìyìn rere náà ni o.
Because he preached the gospel.
Ìgbà márùn-ún, pàṣán 40 dín kan.
Five consecutive times, he received 39 lashes.
Nígbà mẹ́ta ni a fi ọ̀gọ lù mí.
Kán fi ọ̀gọ lu ènìyàn láì ṣe màálù.
Somebody that is not a cow.
Màálù náà fi ọ̀gọ lù.
It's a cow that they use rod for.
Wọ́n dẹ̀ ń fi ọ̀gọ lu ènìyàn ní ìlú ní ọ̀nà ìlú mẹ́ta.
And they hit somebody with a rod. Three cities.
Ṣùgbọ́n Ọlọ́run ò pa á.
God did not kill him.
Ìwọ náà ò lè kú sí tiẹ̀.
You too cannot die in your own.
Ẹ̀ẹ̀kan ṣoṣo ni a sọ mí ní òkúta.
Wọ́n sọ lókúta tán rò pé ó ti kú. Lẹ́yìn afẹ́fẹ́ tún fẹ́ sí i, ó dìde, omi bá tiẹ̀ lọ.
Ẹ̀ẹ̀mẹ́ta ni ọkọ̀ mi rì.
Nítorí náà, tí ìpọ́njú àti ìdánwò bá wà lójú ọ̀nà rẹ̀, ó máa borí.
If there is hardship or trial on your way, you will overcome.
Ẹ̀ẹ̀mẹ́ta ni ọkọ̀ mi rì.
Ṣé o rí báyìí? Ọkọ̀ tí Apostle Paul gùn, ọkọ̀ ojú omi.
The ship that Apostle Paul was first time, he capsized.
Lẹ́ẹ̀kínní, mọ́tò ẹ̀ rì. Èṣù nìyẹn o.
That's the devil.
Lẹ́ẹ̀kejì, ọkọ̀ tún rì.
Second time, it capsized.
Tó bá ṣe ẹlòmíì ni, kò ní lè rìn lójú omi mọ́.
If it was somebody else, he will not want to board the ship again.
Lẹ́ẹ̀kẹta, ọkọ̀ tún rì sínú odò.
The ship capsized again.
Síbẹ̀síbẹ̀ kò Lórúkọ Jésù, ìṣòro rẹ ò ní pa ọ́.
Yet he did not die. In Jesus' name, your problem will not kill you.
Ogun rẹ ò ní pa ọ́.
That battle will not kill you.
Ṣáà ní ìgbẹ́kẹ̀lé.
Just have trust.
Sì gba Ọlọ́run gbọ́.
Believe in God.
Ẹni tó jà fáwọn aṣáájú yóò jà fáwọn náà.
He that fought for our forebears will fight for us.
Ọ̀sán kan àti òru kan ni mo wà nínú ibú.
So ti rí i, Apostle Paul fi ọ̀sán àti òru kan, 24 hours, wákàtí 24, ó fi wà nínú ibú tómi ń tàkìtì ẹ̀.
For 24 hours, He was in the water.
Omi yẹ ogun omi kò borí ẹ̀.
Water was tumbling and he did not overcome him.
Ṣé bí àwọn ọmọ Íjíbítì àti Ísírẹ́lì náà rìn nínú òkun pupa tí ọmọ Ọlọ́run fi rìn ní ìyàngbẹ ilẹ̀, táwọn tó kù rìn nínú omi tó mi gbé wọn lọ.
After all, the Egyptians and Israelites walked in the Red Sea, and the children of God walked in the dry land, and the They were drowned by the water.
Eléyìí ò rí bẹ́ẹ̀ rárá.
It's not so.
Ó fi gbogbo òru kan ọ̀sán kan, 24, wákàtí 24 wà nínú omi.
For good 24 hours in the water.
Omi yẹsẹ̀ ń tàkìtì títí tó fi gbé sí erékùṣù.
He was in the belly of water and the water was tumbling till he brought him to the seashore.
Ọlọ́run kó yọ.
God rescued him.
Ìwọ náà ò ní kú sí ìdánwò.
You too will not die in that trial.
Ìṣòro ò ní borí ẹ.
Problem will not overcome you.
Ní ìrìn àjò nígbàkúùgbà.
Ṣẹ̀gbá ní ìrìn àjò ló ń rí ìṣòro ìgbàkúùgbà.
Nínú ewu omi.
Ewu omi.
Nínú ewu àwọn ọlọ́ṣà.
Ewu ọlọ́ṣà tá a rí i pé ó gbé portfolio lọ́wọ́ láìmọ̀ pọ̀rọ̀ Ọlọ́run àti tracts tó fẹ́ pín, ìwé kéékèèké tá à ń pín sójúlé ló fẹ́ pín, tán á tún jagbà mọ́ lọ́wọ́.
Nínú ewu àwọn ará ìlú mi.
Ewu àwọn aráàlú ẹ̀ tó fẹ́ pa á.
Nínú ewu àwọn kèfèrí.
Ewu àwọn kèfèrí tán rán sí tí wọ́n gba ìyìn rere gbọ́.
Nínú ewu ní ìlú.
Ewu ìlú.
Nínú ewu ní aginjù.
Ewu nínú aginjù.
Nínú ewu lójú òkun.
Lójú òkun, ewu wà ń bẹ̀ fún.
Nínú ewu láàrin àwọn èké arákùnrin.
Èké arákùnrin àti èké arábìnrin ń kọ́.
Nínú làálàá àti ìrora.
Nínú làálàá kára gan, kéèyàn ṣiṣẹ́ ṣiṣẹ́ títí kára máa ró, àìsàn kó dìyàn mú, ṣùgbọ́n láì lo oògùn, Ọlọ́run tún kó yọ.
Nínú ìṣọ́ra nígbàkúùgbà.
Nínú ìṣọ́ra ní ìgbà gbogbo.
Nínú ebi àti òǹgbẹ.
Nígbà tí a rò pé ìránṣẹ́ Ọlọ́run ti yó tébi ń pa dáradára, ebi òǹgbẹ láì gbààwẹ̀.
Nínú ààwẹ̀ nígbàkúùgbà.
Lẹ́yìn yẹn gan, ó á tún gbààwẹ̀ ní ìgbà púpọ̀.
Nínú òtútù àti ìhòhò.
Nínú òtútù, àbí ẹni bọ́ sómi, bó o lòtútù ò ṣe ní mu, bó o ní omi ò ṣe ní kan ẹrù ọwọ́ ẹ̀, ìhòhò ń kọ́.
Pẹ̀lú nǹkan wọ̀nnì tí ó wà lóde, èyí tí ń wọ́jọ tì mí ní ojoojúmọ́.
Ṣé ẹ ti rí báyìí? Àìmọye oríṣiríṣi ìṣòro tí ò ṣe é fi ẹnu sọ
So many problems that cannot be numbered
tí ìránṣẹ́ Ọlọ́run dojúkọ.
that the minister of God is facing.
Àwọn ìpèníjà ńláńlá.
Those big, big challenges.
Èmi kò yéé ṣe àníyàn gbogbo ìjọ.
Ó tún kó ọ̀rọ̀ Ọlọ́run mọ́ ọkàn dé ìjọ Ọlọ́run tó fẹ́ kéde ìhìnrere fún.
Ta ní í ṣe àìlera tí èmi kò ṣe àìlera?
Ṣé o ti rí báyìí? Ta ló ṣe aláìlera nínú gbogbo àwa tá a rò pé a wà nínú ìpọ́njú tàbí ìṣòro tí Apostle Paul ti jẹ́ aláìlera?
Tàbí ta ni amúkọsẹ̀ tí ara mi kò gbiná?
Tó o bá ní ẹnìkan, ìyàwó ẹ tó kọ̀ ọ́ ló mú ọ kọsẹ̀, aya rẹ tó kọ̀ ọ́ ló mú ọ kọsẹ̀. Apostle Paul ò sáà níyàwó, gbogbo nǹkan ìdẹ́ ẹ̀kọ́ lù ú. Ta la mú kọsẹ̀? Ó ní tí ara òun kò gbiná. Gbogbo wa pátá nínú ìrìn àjò yìí, o gbọ́dọ̀ ní ẹ̀mí ìforítì títí dé òpin.
In this journey, you must have the spirit of perseverance till the end.
Nítorí wípé ẹ̀yin tí ẹ forítì dé òpin lẹ jẹ́ ẹni ìgbàlà.
Because those that can persevere and endure to the end shall be saved.
Mi ní o ò ní ìṣòro, mi dẹ̀ ní ìpọ́njú òdojúkọ.
I never say you don't have problem or you don't have hardship.
Àbí ẹni tí ọkọ fi lẹ̀ tó fọmọ mẹ́rin sí lọ́rùn, tó fi lélẹ̀ fún, tó lọ fẹ́ ìyàwó mi, ó ní ìṣòro náà.
Somebody that the husband abandoned and left four children and left the house.
Ó sì ṣe ìyàwó náà lórí pé pásítọ̀ yìí òun ó jáwọ́ lọ́rọ̀ ẹ̀, òun ó lọ tọkọ fẹ́.
She has problem.
If it's the wife that say, "Well, I'm going to leave this pastor, marry another," and pastor is not going about with four children.
Pásítọ̀ bá ń kó ọmọ mẹ́rin kiri, ìpọ́njú kan náà ni.
That's another issue.
Ṣùgbọ́n Ọlọ́run tó mú àwọn ará ìgbàanì borí ogun
The God that made the people of old to overcome, He will make us overcome too.
yóò mú àwa náà borí ogun. Àbí ọmọ rẹ tó ti lé lọ́mọ 30 ọdún, obìnrin tí ò rọ́kọ fẹ́, Ṣáá wà ní dáradára ni?
Or your child that is over 30 without husband. Will you say that is good?
Mo mọ̀ pé gbogbo onígbàgbọ́ ló ní ohun kan tàbí òmíràn tó jẹ́ ìpèníjà fún.
Every believer has one challenge or the other.
Ṣùgbọ́n Ọlọ́run ó mú wa borí.
The God will make us overcome.
Praise
Bí èmi kò lè ṣàìmá ṣògo.
Pẹ̀lú gbogbo Apostle Paul ń ṣògo.
Èmi ó
Ìwọ náà lọ ṣògo nínú ìṣòro rẹ.
You too go and be glorified.
Má wo ìṣòro yẹn mọ́.
Glory your problem. Don't look at your problem.
Ọlọ́run ó ṣe é.
God will do it.
Ó bọ̀ ń bẹ̀.
You will be free from it.
Kò lè jẹ́ títí láé.
It will not be forever.
Ó bọ̀.
You'll be free.
Ayé rẹ ó sinmi lọ́wọ́.
And your life will rest from problems.
Ayé rẹ ó sinmi kúrò nínú ìpọ́njú.
Your life will rest from hardship.
Ó bọ̀ nínú ìdánwò.
You'll be free from trials.
Má jẹ́ kí ìyẹn kó mú ìrẹ̀wẹ̀sì ọkàn bá ọ.
Don't let that one bring weariness to you.
Má sì jẹ́ kó domi tútù sí ọ ní ọkàn.
Then don't let it water down your spirit.
Ọlọ́run tó mú àwọn ará ìgbàanì borí á mú ìwọ náà borí.
God that made our forebears to overcome will make you overcome.
Praise the Lord.
Hallelujah.
Èmi ó kúkú máa ṣògo nípa àwọn nǹkan tí ń ṣe ti àìlera mi.
Ṣé o ti rí? Òun ti gbà pé gbogbo ohun tí ń ṣe àìlera òun, òun ó máa ṣògo ńbẹ̀.
That he will glory in all his infirmities.
Àwa náà gbọ́dọ̀ máa ṣògo nínú tiwa.
We too should glorify in our own.
Ìjọba ọ̀run tá à ń lọ kó mọ́ ká má bàa padà.
The kingdom of heaven we are going so that we don't miss out.
Ọlọ́run àti Bàbá Olúwa wa Jésù Kristi, ẹni tí ń ṣe olùbùkún jùlọ láéláé, mọ̀ pé èmi kò ṣèké.
Ṣé o ti rí báyìí? Ohun tó ń wí òtítọ́ ni, kò ṣèké, ó tún fi Jésù ṣẹ̀rí.
What he's saying is true. He is not lying.
Tó bá wá rí bẹ́ẹ̀ gbà náà, kí ni ogun tó ń là kọjá tó tì tó tiwọn tàbí ju tiwọn lọ?
What are you passing through that is up to their own or that is more than them?
Mo gbàgbọ́ pé Ọlọ́run tó mú Apostle Paul borí, á mú àwa náà borí.
God that made Apostle Paul to overcome will make us overcome.
O ò ní kú sí o.
You will not die.
O ò ní rá sí o.
You will not be disappear.
Kò ní borí ẹ o.
It will not overcome you.
Bẹ́ẹ̀ ni ó rí o.
So shall it be.
Ìwọ tó jìyà, tó wà nínú ìpọ́njú, tó wà nínú ìṣòro àti ìdánwò, Ọlọ́run tún jẹ́ kó wà nínú ọlá ńlá ẹ̀.
You that you have gone through hardship, God will give you comfort.
Láì tí ikú rẹ lórúkọ Jésù, ó wọnú ìsinmi.
Without you dying, you enter your rest.
Ní Damasku, baálẹ̀ tí ó wà lábẹ́ ọba Areta.
Ṣé ẹ ti rí i? Nílùú Damasku, ó tún lọ ní ìṣòro ńbẹ̀ láti lọ wàásù ìhìn rere.
In the city of Damascus, he had problem.
Baálẹ̀ tó wà ní ibẹ̀.
Where he want to preach the gospel. The governor there.
Ọba Areta fi ẹgbẹ́ ogun ká ìlú àwọn ará Damasku mọ́.
Ṣé o ti rí kéèyàn torí èèyàn kan tó fẹ́ mú, wọ́n dẹ̀ fi ẹgbẹ́ ogun ká ìlú yẹn mọ́?
Because they wanted to arrest somebody, they put all the city under siege.
Ó ń fẹ́ mi láti mú.
Ó fẹ́ sáà mú Paul kó lè pa lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹsẹ̀ tó gbẹ̀yìn. Àti lójú fèrèsé nínú agbọ̀n ni a sì ti sọ mí kalẹ̀ lẹ́yìn odi tí mo sì bọ́ lọ́wọ́ rẹ̀.
Ṣé o ti rí báyìí? Wọ́n láti gbé sínú bá agbọ̀n.
They had to put him in a basket.
Wọ́n wá so okùn méjì mọ́ agbọ̀n.
And they tied two ropes on it.
Wọ́n á wá máa sọ jẹ́ẹ́jẹ́jẹ́jẹ́ títí ó fi bọ́ sílẹ̀.
And they let him down behind till he came down.
Ó dẹ̀ gbọ́dọ̀ jẹ́ òru o.
And it must be midnight.
Wá wo fojú ara àti tẹ̀mí wo.
Look at it spiritually.
Ẹni tá a sọ kalẹ̀ nínú agbọ̀n lẹ́yìn odi ìlú.
Somebody that was brought down through the basket at the end of the city.
Ṣé ó bá wá tiẹ̀ bọ́ ńbẹ̀, bí ó ṣe wá rìn tí ó wá jánà nínú igbó
How will he walk through in the bush
kó sì yọ?
and be free?
Ọlọ́run tó gba àwọn ará ìgbàanì, lórúkọ Jésù, á kó ọ yọ nínú ogun.
God that rescued the people of old, In Jesus' He will free you from your battles.
Á dárí ẹ̀ṣẹ̀ rẹ jì.
He will forgive you your sins.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká wo Hébérù orí 5.
Hebrews 5.
Hébérù orí 5, ẹsẹ̀ 7 sí 9.
Hebrews chapter 5, 7 to 9.
Ẹni nígbà ọjọ́ rẹ̀ nínú ara.
Jésù Kristi náà ti la ìpọ́njú kọjá.
Jesus has passed through.
Ó fi ẹkún rara àti omijé gbàdúrà.
Ó ti la ìṣòro kọjá.
He passed through problems.
Ó la ìpọ́njú àti ìṣòro kọjá.
He passed through hardship and problems.
Jésù la ogun kọjá.
He passed through problems.
Bíbélì sọ fún wa pé nígbà tó wà láyé nínú ara,
Bible said while he was on earth,
Ó fi omijé.
Tí ó fi ẹkún rara àti omijé gbàdúrà.
Jésù Kristi gangan fi ẹkún àti omijé rara gbàdúrà.
Tí ó sì bẹ̀bẹ̀ lọ́dọ̀
Jesus offered prayers with tears.
Tí Jésù bá lè fi omijé àti ẹkún rara gbàdúrà,
ẹni tí ó lè gbà sílẹ̀ lọ́wọ́ ikú.
If Jesus with tears and weeping prayed,
ìwọ tó jọmọ lẹ́yìn ẹ̀, ìwọ náà ti mọ̀ pé àwọn nǹkan bí eléyìí o kò lè ṣaláì là wọ́n kọjá.
you that you are his follower, this kind of thing you will pass through them.
Ṣùgbọ́n lẹ́yìn ìlàkọjá ẹ̀ o ti bọ́ nìyẹn.
But after that, you are free.
Ó lọ sínú ìsinmi rẹ̀.
You go to your rest.
Ẹ wo Jésù báyìí nígbà ọjọ́ rẹ̀, ó fi ẹkún rara àti omijé gba àdúrà.
Look at Jesus in his days on earth with deep weeping and tears prayed.
Ẹni tí ó lè gbà sílẹ̀ lọ́wọ́ ikú.
Ó fi ẹkún rara àti omijé gbàdúrà.
Sí ẹni tó lè gbà á sílẹ̀ ní ọwọ́ ikú.
A sì gbóhùn rẹ̀ nítorí ẹ̀mí ọwọ́ rẹ̀.
Praise the Lord.
Hallelujah.
Ṣé ẹ ti rí báyìí?
Can you see?
Ó gbàdúrà pẹ̀lú ẹkún.
He prayed with tears.
Ó gbàdúrà pẹ̀lú omijé.
He prayed with tears.
Ṣé bọ́mọ Ọlọ́run ni?
After all, he's the Son of God.
Bíbélì sọ fún wa wípé a gbọ́ ohùn rẹ̀ nítorí ẹ̀mí tó kó sọ́wọ́ pọ̀.
Bible We heard his voice because of the lives that are in his hands.
Bí ó ti jẹ́ ọmọ nì, síbẹ̀ ó kọ́ ìgbọràn.
Bí Jésù ṣe jẹ́ ọmọ Ọlọ́run,
Though Jesus Christ is the Son of God, he wept, he prayed, He called on God, And God heard.
ó mọ̀ sunkún, ó mọ̀ gbàdúrà, ó mọ̀ ké pe Ọlọ́run. Ọlọ́run mọ̀ gbọ́. Bíbélì sọ fún wa, ó ní bó ṣe jẹ́ ọmọ Ọlọ́run,
Bible told us, though he's the Son,
Síbẹ̀ ó kọ́ ìgbọràn nípa ohun tí ó jìyà.
Jésù kọ́ ìgbọràn.
He learned obedience.
Jésù kọ́ ìgbọràn.
Jesus learned obedience.
Kò nítorí òun ọmọ Ọlọ́run ọ̀gá ògo.
He never said because he's the Son of the Most High.
Òun náà fi ara rẹ̀ sílẹ̀
He gave himself
fún gbogbo ènìyàn.
for everyone.
Kí ló wá dé tí ìwọ náà ò lè forí tì í?
Why can't you endure?
Ogun yẹ kì í ṣe títí láé.
That battle is not forever.
Ogun yẹ kì í ṣe títí láé.
That battle is not forever.
Ìṣòro yẹ kì í ṣe títí láé.
That difficulty is not forever.
Kódà mi ní kó o kú sí o, bó o bá kú sí, rántí ìjọba 1000 ọdún tó fẹ́ lọ
I never said you die, but if you die, remember the millennium reign
tí ó jẹ́ tiẹ̀.
That will be yours.
Rántí adé ògo tó fún.
Remember the crown of glory.
Rántí oríṣiríṣi ẹ̀bùn tó wà ní ìjọba Ọlọ́run èyí tó ń dúró dè ọ́.
Remember the kind of glory gift that is in heaven that is awaiting you.
Ìdí nìyí tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run tí wọ́n ní wọ́n ń bẹ́ lórí káàkiri, àwọn náà faradà á ni.
Many children of God that they said they cut off their They endured.
Mi ní kán bẹ́ wa lórí dáa,
I never said cutting off our head is good. No.
Ṣùgbọ́n nǹkan tẹ́mi sọ ni wípé náà bẹ́ẹ̀yàn ò ní Jésù náà, tógun ìbá dìde sí náà nínú ayé tó pàdánù tánu.
Well, If you don't have Jesus and this battle arises against you in the world, that is the end.
Kò sì tún ní ní 1000 ọdún láti
And you not have eternal life or millennium reign.
iná àìnípẹ̀kun ni ó tún jò níjọba àpáàdì.
And you go to eternal fire.
Kí ló wá dé tó fàyè ẹ̀ fún Kó kú mọ̀ pé gbogbo nǹkan tó ń là kọjá, ó kúkú mọ̀ sí.
Why don't you give your life to Jesus? I know that's what you are going through. He knows about it.
Ó dẹ̀ mọ̀ nípa ẹ̀.
And he knows how to go about it.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Hébérù tó 9.
Bí ó sì ti jẹ́ ọmọ nì, síbẹ̀ ó kọ́ ìgbọràn nípa ohun tí ó jìyà.
Bí Jésù ṣe jẹ́ ọmọ rẹ̀, síbẹ̀ ó kọ́ ìgbọ́ràn nípa ohun tó jìyà.
Bí a sì ti sọ ọ́ di pípé,
Ní ìgbẹ̀yìn a sọ Jésù di pípé.
Ó wá di orísun ìgbàlà àìnípẹ̀kun fún gbogbo àwọn tí ó ń gbọ́ tirẹ̀.
Ṣẹ̀rí báyìí, ó ti di orísun ìgbàlà àìnípẹ̀kun fáwa.
He became the author of eternal salvation unto them that obey him.
Nítorí náà ńkọ́, faradà, faradà, ó bọ̀, Kò ní pa ọ́, kò ní pa ọ́, kò ní gbẹ̀mí ẹ̀.
Therefore, endure, endure. You'll be free. It will not kill you. It will not kill you. It will not take your life.
Ọlọ́run mú ọ borí.
God will make you overcome.
Tó bá lè gbàdúrà, tó lè gbààwẹ̀, ṣèṣọ́ òru, ṣe àìsinmi fojú rẹ̀, Ọlọ́run dẹ̀ gbà ọ́ pátápátá.
If you can pray, you can fast, you can do vigil, be restless with your eyes, and the Lord will deliver you completely.
Ní ọ̀sẹ̀ tí ń bọ̀, a parí ìyókù.
Next week, we continue.
Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Nítorí ẹ dára sí wa, ayérayé gba ìyìn wa.
Amen.
Bàbá, àwa tí a gbọ́rọ̀ rẹ, oore ọ̀fẹ́ àti agbára tá a fi forí ti dé òpin, k'Olúwa kó fi fún wa.
Amen.
Ògo ni fún Ọlọ́run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.